Ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Ọkùnrin ti Akilẹ̀ Ìjẹ̀bú lábẹ́ Gíwá Ọ̀túnba Abíọ́dún Ọ̀nànúgà, lákòókò tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ṣàlàyé pé ẹgbẹ́ náà ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ olùwádìí kan láti ara àwọn ọmọ ẹgbẹ́ náà tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì láti tẹná wò fínífíní ibi tí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ń ṣe nǹkan ìṣẹ̀ǹbáyé lájọ̀ pamọ́ sí, nípa èyí tí ń ṣe òdodo nínú ìtàn wípé lákòókò tí Ọbabìnrin Elizabeth Kejì ṣàbẹ̀wò sí Ìjẹ̀bú Òde ní ọdún 1956 pé ilé olóògbé Olóyè Odùtọ́lá tí ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ fún bàbá ọbabìnrin náà, Ọba George Kẹfà, ni ó dé sí. Ìgbésẹ̀ yìí ló wáyé gẹ́gẹ́ bí ohun tí Gíwá sọ ní èròǹgbà láti ṣe ìwádìí àti láti mọ òye nípa ohun tí ó ti kọjá àti láti jẹ́ kí ìran tí ó ń bọ̀ mọ òtítọ́ ọ̀rọ̀. Nígbà tó ń fèsì lórí ọ̀rọ̀ tí àwọn oníròyìn bí, Ọ̀túnba Ọ̀nànúgà ṣàlàyé pé pàtàkì ló jẹ́ pé kí a fi ìdí òdodo ìtàn múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú ni ó jẹ́ ibi tí ẹgbẹ́ náà ń lò tó sì jẹ́ ilé ìtàn ayébáyé, èyí tí ó jẹ́ ibẹ̀ ni wípé aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì nígbà náà fún ẹkùn Ìjẹ̀bú ibẹ̀ ló ń gbé. Ìdí nìyí tí ẹgbẹ́ náà fi ń lo ilé yìí láti lè rí i pé wọ́n fi ìdí ìtàn náà múlẹ̀ láti lè kọ́ àwọn ìran tó ń bọ̀ ní ẹ̀kọ́ nípa àṣà iyebíye tó jẹ́ ti ilẹ̀ Ìjẹ̀bú. Láti Ìjẹ̀bú Òde, Agboola Elúfowójù ló ń jábọ̀ ìròyìn.